Ẹ káàbọ̀ padà láti orin àdídùn tí a mú wá sí etí ìgbọ́ yín. A lérò pé ẹ gbádùn àwọn àwo orin tí a mú wá fún yín lónìí. Tó bá tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún mú àwọn àdídùn, àwọn àkọ̀tun àwo orin wá sí etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ ní ìgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò pé ṣe pé òní ni ọjọ́ Jímọ̀, bá a ṣe máa ń ṣe, tí a máa ń gbé àwọn tí wọ́n máa dá wa lára yá wá sí orí ètò. A ní lè mú ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ wá lónìí gẹ́gẹ́ bí a ti ṣe sọ ṣáájú, nítorí pé a ní àlejò tí wọ́n máa fi, ẹ mọ̀, àwọn tó máa ń fọn fèrè, wọ́n máa fi dá wa lára yá lónìí. Àlejò wa tá a sì gbé wá fún tọ̀sẹ̀ yìí, àwọn náà ni Ọmọkànyè Ayọ̀mídé. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lówùúrọ̀ yìí.
Ẹ ṣé olóòtú.
Ó kọ́ta wá ní ká wò ó, ti tó bí ọjọ́ mi àti ṣé àti kékeré ni fèrè fífọ́n ti bẹ̀rẹ̀ ni àbí nígbà tí?
Lóòótọ́ ni, kì í ṣe àti kékeré ni mo ti ń fọn fèrè yìí. Òṣà ó ní instrument tá a máa ń play tí mo ti ṣe pé mo ti ń play láti kékeré, keyboard. Àwọn ni àwọn òyìnbó máa ń tẹ̀ tí wọ́n máa ń tí keys ẹ̀ máa ń pẹ̀ yẹn. So ìyẹn mo ti ń play láti ìgbà tí mo ti wà ní ọdún 11. So ní ìgbà tó di ọdún 3 sẹ́yìn sí ìsinyìí ni mo bẹ̀rẹ̀ sí ní gbé fèrè yìí, tí mo bẹ̀rẹ̀ sí ní kọ, tí mo sì bẹ̀rẹ̀ sí ní fọ́n.
Kí ló mú èyí wá, èyí tẹ́ dárúkọ pé oríṣiríṣi ìkíní lẹ ti ń tẹ bí keyboard tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tún wá yà sílé, kí ló fà á tẹ́ fi yà sí ìdí fífọn?
Mo jẹ́ ẹnìkan tó ṣe pé mo fẹ́ràn iṣẹ́ music tó pọ̀. Mo fẹ́ràn iṣẹ́, so mo like kí n máa play oríṣiríṣi instrument tí n bá ti rí ní area mi. So eléyìí báyìí sì mo rí nígbà tí ó ti pẹ́ tí mo ti rí, mo dẹ̀ fẹ́ kí n lè play ẹ̀ náà. So mo ṣáà wá gbé. Ìgbà tí mo gbé, mo ṣáà ní kí n kọ́. Ẹni tó ń kọ́ mi náà gbà yẹn, ó ṣáà kọ́ mi bákan bákan fún bí ọ̀sẹ̀ kan àbí méjì, òun náà ráyè. So èmi náà wá bẹ̀rẹ̀ sí ní kọ́ díẹ̀ díẹ̀ títí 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 mo ṣáà mọ̀. Mo máa download online, máa ṣe nǹkan tí n bá lè ṣe títí títí mo fi mọ̀ débi tí mo mọ̀ dé yìí lénìí.
Ẹ ṣe. Ẹ ò rí pé bóyá ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí gan-an ní pẹrẹu, bóyá
àwọn ará ilé kò tún mọ̀ ní ẹ tiẹ̀ jẹ́ kí àlejò wa
kó kọ́kọ́ sílẹ̀ náà,
ká lè mọ bí
bóyá kẹ́ kọ́kọ́ ṣeré fún wa ná, káwọn aráalé lè mọ̀ pé lóòótọ́ ni ẹ tá gbé wá o, wọ́n sàbí dáadáa.
Ẹ jẹ́ kí n kà kọ bí orin iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni, kò sí wàhálà. Bẹ́ẹ̀ni, iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe rọra ń fọ́n mo máa ń bá a lọ, mo bá mọ̀ pé àwọn ará ilé náà, àwọn náà mọ̀ bá a lọ pé ẹni tí a gbé wá, lóòótọ́ lóòótọ́.
Iṣẹ́ yìí ó yé wọn Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ kó tó di pé ẹ ṣeré fún wa, kí gan ni àwọn èèyàn máa pè nǹkan kan ní ìmísí?
gan.
Kí ló gan ló fún yín ní ìmísí iṣẹ́ yìí, ní inspiration pé ó dáa, jẹ́ ń ṣe lè kí n wo bó ṣe ń lọ?
Bẹ́ẹ̀ ni, gbogbo iṣẹ́ ló ní nǹkan tó máa ń súnni sí láti máa ṣe. Oníkálukú ló ní ohun tó ní lọ́kàn láti máa ṣe. Irú iṣẹ́ tí mò ń ṣe yìí báyìí, ẹ mọ̀, àwọn míì wọ́n á máa ṣiṣẹ́, kì í ṣe pé iṣẹ́ yẹn ló wù wọ́n ṣe bọ̀, wọn ò ní nǹkan míì tí wọ́n ṣáà ní pé jẹ́ ṣáà máa ṣiṣẹ́ yìí bọ̀. Iṣẹ́ tèmi ń ṣe yìí báyìí, iṣẹ́ tó wù èmi lọ́kàn ni. Mo dẹ̀ dúpẹ́ pé bàbá mi tó jẹ́ ẹni tó bí mi lọ́mọ, ó fi àyè gbà mí láti máa ṣiṣẹ́ yìí. Dó wọn fi àyè gbà mí náà láti ìbẹ̀rẹ̀, á máa wò pé, ah, nígbà tó ló fẹ́ lọ ṣiṣẹ́ ní yunifásitì, kí ni wọ́n fi iṣẹ́ yìí ṣe? Mo ṣáà sọ fún wọn pé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n ṣiṣẹ́ tó wù mí lọ́kàn. So àwọn tí mo ti rí láti ìgbà tí mo ti wà kékeré tí wọ́n máa fún Ṣá máa play keyboard, kọrin, máa ṣeré, máa fún saxophone, máa ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ orin bẹ́yẹn. Ó ti wù mí lọ́kàn láti ṣe irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀. So nǹkan tó mú mi, tó sún mi sí láti nífẹ̀ẹ́ rẹ̀ nìyẹn. Láti kékeré ni mo ti máa ń play anything. Ò bá tiẹ̀ ṣe pé igi ni mo rí, màá máa fi lùlù kí ṣáà bá lè ní fẹ́ ṣe, mo ṣáà fẹ́ ṣe iṣẹ́ yẹn náà.
Ẹ ṣeun. Nígbà tí kó tó di pé ẹ fún wa ní àwo tí ẹ fún wa lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà pé ẹni tí ó kọ́kọ́ ń kọ́ yín kò bí bákan bákan, kò ṣe dáadáa tó tí ẹ fi lọ. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé gbogbo irú àwọn nǹkan báyìí, ó nílò kí èèyàn kí ó fi ọwọ́ ẹ̀ hàn yàn, pàápàá jùlọ ẹ ló ní keyboard ọ̀hún àti eléyìí náà, torí mo ní nígbà tẹ́ ẹ̀ ń ṣe bí ọwọ́ yìí ṣe ń lọ nìkejì ń lọ, ní gbogbo ẹ̀ ń lọ.
bẹ́ẹ̀ Ló lọ tó ń bọ̀ pẹ̀lú ìtumọ̀.
Báwo ni Gbogbo eléyìí tí ẹ wá ní ẹ mú láti orí ẹ̀rọ ayélujára ọ̀hún, ṣé ó rọrùn fún kíkọ́ ẹ̀, pàápàá jùlọ fún yín nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ ọ̀hún?
Ẹ bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo iṣẹ́ ló rọrùn, kì í dẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ náà ni kò rọrùn. Ọkàn téèyàn bá fi ṣe iṣẹ́, òun ni èèyàn máa fi tètè mọ nǹkan tó bá ń ṣe. Gbogbo àwọn tó bá gbé nǹkan tí mo gbé dání báyìí, tó bá láwọn fẹ́ fún àwọn tó bá lọ́kàn sí, ó lè ṣòro fún wọn láti tètè mọ̀ láti bẹ̀rẹ̀ bọ̀. Ìgbà tí èmi ti gbé, nígbà tí ọ̀gá mi náà tó fún mi ní àwọn ohun tí mo ṣáà, ìgbà tí mo kọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí ní kọ náà, kì í ṣe pé bóyá mo get ẹ̀, ó ń sún mi tó yẹ kí ìgbà míì màá filẹ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Ìgbà yẹn gan mi ò tí ì ní tẹnìkan ni mo yá tí màá ṣáà máa yá lò. Ṣùgbọ́n ìgbà tí mo wá ra tèmi, ojoojúmọ́ màá ṣáà máa sọ pé mo máa gbọ́dọ̀ mọ kínní, torí àwọn tí mo rí ní àyíká mi gan tí wọ́n pọ̀, tí wọ́n mọ̀ fọn dáadáa, á ṣáà máa wò èmi náà lọ́kàn bọ́ mi ní fẹ́ lọ bá wọn pé à, nígbà tí n bá rí ọ̀rẹ́ mi tó mọ kínní play tí mi tá a máa fi mí pa. So èmi náà ṣáà wá lọ sí online, màá lọ síbẹ̀, nǹkan tí n bá lè ṣe, nǹkan tí n bá tún rí jí náà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, màá jí, màá play ẹ̀. So nǹkan tí màá máa ṣiṣẹ́ lórí
Ẹ ó dáa. Ẹ mẹ́nu bà nǹkan kan pé ńgbà tẹ́ máa bẹ̀rẹ̀ pápá, àwọn òbí yín ò fọwọ́ sí i. Nígbà tó yá, wọ́n bá fi ẹ kí àwọn ìdojúkọ wo gan lẹ ti rí látìgbà tí ẹ yàn láti ṣe kínní?
Ah, ìdojúkọ tí mo dojúkọ pọ̀ gan láti pàápàá jùlọ ní apá àwọn òbí. Nǹkan tí mo lè sọ ni pé daddy mi jẹ́ ẹnìkan tó ṣe pé olùṣọ́ àgùntàn church, ilé ìjọsìn kan ni, olùṣọ́ àgùntàn ilé ìjọsìn. So instrumentalist, àwọn tó máa ń play instrument báyìí, a lè jẹ́ tí ẹni tó bá ti dára ní nǹkan tó bá ń ṣe, àwọn èèyàn máa fẹ́ máa pè wá láti máa lọ sí bíi event centers, láti máa play ní church, everywhere. Ẹni tó bá ti dáa, wọ́n á fẹ́ máa pè káàkiri. Ìgbà tèmi náà tó má dẹ̀ ti ń pè mí káàkiri, tó bá ti wá bọ́ sí bí ọjọ́ Sunday àbí ọjọ́ tá a bá ní ìsìn ní ìjọ wa, mi ní lè fẹ́ lọ. Ìgbà míì máa sá kúrò ní church, máa fẹ́ lọ, mi ní fẹ́, màá ṣáà máa ṣọ́ méjèèjì, máa ṣọ́ méjèèjì síra. So àwọn ìdojúkọ tí mo rí nìyẹn nílé. Ìgbà tó ṣáà wá yá tí àwọn òbí mi wá understand nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ṣáà wá fi mí sílẹ̀. Ìgbà yẹn náà mo ṣáà mọ bí mo ṣe ń adjust gbogbo ẹ̀ papọ̀. So àwọn nǹkan téèyàn máa rí nìyẹn. And then ní ẹ̀dọ̀ ti àwọn ọ̀rẹ́, ẹni téèyàn bá rí tó ń jù yàn lọ, àwọn èèyàn á fẹ́ máa sọ pé ó ń gbéraga, but kì í ṣe pé bóyá gbogbo nǹkan ni ìgbéraga, but ẹni tó bá ti jù ni lọ, wọ́n á máa sọ̀rọ̀ nípa ẹ̀. So ó pẹ̀lú ara àwọn ìdojúkọ tí mo máa ń dojúkọ náà ní gbogbo àárín àwọn ọ̀rẹ́ mi, torí gbogbo àwọn tó mọ̀ ń play báyìí tó jẹ́ ọ̀rẹ́ mi, mo ti fẹ́ sọ pé kì í ṣe pé gbogbo yẹn náà lọ̀gá o, but mo mọ̀ pé mo sì rọ́wọ́ mú díẹ̀ láàrin wọn.
Yóò wá di pé ilé yìí tí ẹsẹ̀ tó wá fẹ́ pọ̀ jù, sóun nìkan ni.
Èmi tí wàá fẹ́ béèrè nǹkan kan. Ẹ dárúkọ nǹkan kan lẹ́ẹ̀kan pé ẹni ẹ fẹ́ lọ ṣe ní ilé ìwé. Mo wá fẹ́ mọ̀, káwọn aráalé náà mọ̀ pé ṣé kinní gan lẹ lọ kọ́ nílé ìwé ni àbí nǹkan míì?
Àbí nǹkan míì.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí mo yàn láàyò láti lọ kọ́ ní yunifásitì òun ni music. Nǹkan tí mo dìídì lọ kọ́ nìyẹn, torí mo ti fẹ́ràn láti kékeré. Òun ni mo ń kọ́ lọ́wọ́ tí mo dẹ̀ ti wà ní final year. So iṣẹ́ tí mo base lé, tí mo ń kọ́ gangan ni.
Báwo lẹ ṣe wá ń má bínú akẹgbẹ́ mi, báwo wá lẹ ṣe ń ṣe pé kíkọ́ àti pé òun lẹ̀ ń kọ́ ní ilé ìwé, àti pé bóyá tó bá pè yín pé kẹ́ wá ṣeré, bóyá ilé ìjọsìn kan ló pè yín ni àbí bóyá ẹ ní òde kan tẹ́ fẹ́ ti ṣeré fún wọn, báwo lẹ ṣe ń gbé gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ara tó dẹ̀ ń jọra wọn?
Ilé ìwé.
Àmọ́ bá a ṣe ń ṣe náà ni, irú tí n bá ti ní Bí a mo ní ibi tí wọ́n ti pè mí láti wá bá wọn play níbẹ̀, màá tí n bá rí pé mo níṣẹ́ ní school, mo lè sọ fún wọn pé bóyá mo máa pẹ́ débẹ̀. Mi ṣáà ní fi kan pẹ́ kan, màá ṣáà wá bí màá ṣe wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Bí mo ṣe máa ń ṣe nù.
Ó dáa.
Ẹ ṣeun. Ìbéèrè méjì ẹ bá mi papọ̀ sínú ẹyọ kan. Nígbà tí ẹ ń sọ lọ, ó fẹ́ fara pẹ́ èyí tí akẹgbẹ́ mi béèrè pé tí wọ́n bá pè yín ní bóyá bí ilé ìjọsìn ni àbí lóde, pé tí ẹ wá bá wa fọn kíní yìí kó fi bá àwọn ẹ̀dá yẹn lára yá. Tá bá ní ká wò ó, yóò ti tó bí ọ̀nà bíi mélòó tẹ́ ti lọ ṣiṣẹ́ àbí ikọ̀ mélòó lẹ ti bá ṣiṣẹ́? Èyí òun àkọ́kọ́. Èkejì ni pé kò sí bí èèyàn ṣe wà, yóò nígbà kan tí ó wò pé inú òun dùn jù, pàápàá jùlọ bóyá Lẹ́nu iṣẹ́.
Lẹ́nu iṣẹ́.
Látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ fífọn kínní fèrè yìí àti lílọ iléèwé láti ti kọ́ síwájú, ìgbà wo ni ẹ lè sọ pé inú mi dùn jù, pàápàá jùlọ látara nǹkan tí a gbé dání?
Ìbéèrè àkọ́kọ́ tẹ́ béèrè ni pé ẹ sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ.
Bẹ́ẹ̀ ni, yóò ti tó bíi mélòó?
Àwọn òde bíi Oríṣi lẹ ti lọ.
Òde, ẹ mọ̀ pé ẹni tó bá ń play instrument, kò sí pé ò bá ṣe bẹ̀rẹ̀ sí ní máa kọ gan, táwọn èèyàn bá ti rí i pé at least ó ti lè ṣe tátàtà lórí ẹ̀, wọ́n á fẹ́ máa pẹ́ sí gbogbo ní àárín ọ̀sẹ̀.
Ǹjẹ́ mọ̀ pé Àwọn míì á fẹ́ pèèyàn, wọn ò ní fẹ́ pé ẹni tí orí táwọn yẹn wà ní
Ẹ mọ̀ pé àwọn míì ní ìpele tí wọ́n ti lè pe anybody, but irú èmi báyìí sìn, ní àárín ọ̀sẹ̀ tí n bá jáde rárá kúrò nílé, pé tí n bá lọ school gan, tá a bá wà ní ọdẹ, mi jáde rárá, ojoojúmọ́ ni mo máa ń kúrò nílé. Tí n bá kúrò nílé gan, àwọn òbí mi máa sọ pé, "Ah, Ayọ̀, kí ló ṣẹlẹ̀ léni?" Màá ní mo fẹ́ sinmi ni. Kì í ṣe pé bóyá kò sí nǹkan ò bọ̀, màá ní mo fẹ́ sinmi ni. Tíjọ́ tí n bá dẹ̀ ríbi lọ, mo tún máa lọ studio, máa lọ play, torí iṣẹ́ máa ń wà lẹ̀ fún mi. Ìjọ́ tí n bá ti lọ fún show, mo máa lọ studio, gbogbo iṣẹ́ tó bá yẹ kí n ṣe, mo máa bá wọn ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ Ìbéèrè kejì wá ni pé ìjọ́ tínú mi dùn jù, tí n bá wò dáadáa, ní ọdún tó lọ sẹ́yìn, 2019, ó ní ibì kan tí wọ́n pè mí sí ní Èkó.
Ìbéèrè kejì ńkọ́?
Ìgbà yẹn àwọn òbí mi ò mọ̀ nípa ẹ̀ títí di èní gan, wọn ò mọ̀ pé mo lọ sí Èkó yẹn.
Àmọ́ wọ́n gbọ́ báyìí o.
Bọ̀ wọ́n máa gbọ́ báyìí tó bá ti wo àwòrán yìí
Bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ ń wò lọ́wọ́.
So nǹkan tó ṣẹlẹ̀ ni mo lọ sí Èkó, wọ́n pè mí fún show tó tóbi gan, which is ó wà, àwọn èrò tó wà ń bẹ̀ wọ́n tó ní over 5,000. Èmi mo dẹ̀ play níbẹ̀.
Ẹgbẹ̀rún 5,000.
Ó ju àwọn 5,000 tí mo play. So bí nǹkan tí ẹ gbọ́ gba owó ganjọ́ yẹn, inú mi dùn torí àwọn irú àwọn èèyàn tó wà ń bẹ̀, ọba wà ń bẹ̀ ǹjọ́ yẹn, bí ọba mẹ́ta. Ó ní mo ti gbàgbé orúkọ program tí wọ́n ṣe ǹjọ́ yẹn ní Èkó ní mo ti gbàgbé orúkọ ibẹ̀ yẹn ṣá, Èkó ṣáà ni. So ibẹ̀ mo play ńbẹ̀ ǹjọ́ yẹn, inú mi dẹ̀ dùn, àti àwọn akẹgbẹ́ mi náà tí mo kó lọ tá a jọ ṣiṣẹ́ níbẹ̀. Wọ́n dẹ̀ fún wa lówó, wọ́n gbà wá sí hòtẹ́ẹ̀lì, àsùnbẹ̀ mọ́jú. So ìjọ́ kejì làwọn gbéra padà wá sóńdó. Bọ̀ gbogbo èrò àwọn ọkàn òbí mi ni wípé mo wà ní school, torí ìgbà yẹn jẹ́ ìgbà tó ṣe pé ìgbà
Bí kò máa yọ bí ká máa yọ́ṣẹ́ ṣe ni.
Wọ́n máa yọ ṣe ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn.
Ọjọ́ wo wá ní kò dáa pé ọjọ́ yìí inú mi ò dùn lọ́jọ́ yìí?
Ìyẹn pọ̀ gan, ó wọ́pọ̀ láàrin àwọn tó irú àwọn tá a bá ti ń play instrument báyìí, tá a bá ti ní ìpele tá a gbéra wa sí, irú àwọn míì báyìí lè pè wá pé, "Ah, ẹ máa bọ̀ bí báyìí báyìí, a nídìí service yín o, a ní lè fún yín lówó, but ẹ ṣáà wá." Ẹ mọ̀, àwọn míì tẹ́ bá débò míì tán bá kà tiẹ̀ fún yín lówó, iṣẹ́ tẹ́ ẹ̀ ṣe ń bẹ̀, inú yín máa dùn.
Bẹ́ẹ̀ni, torí àmọ́ ẹni tó ń wòyàn.
But tá a bá débò míì tó yẹ pé irinṣẹ́ tí wọ́n kó kalẹ̀ gan tá a fẹ́ fi play, tí wọ́n tún fún wa lówó, tá a bá tún wá ń play, inú wa ò ní dùn. So wọ́pọ̀ láàrin Oǹdó ìdàdà mú ìjọba yẹn, but àyẹn àti filẹ̀ fọlọ́ ká tó lè lọ sí kí n tó lè lọ sí anywhere báyìí sìn, mo máa ti mọ irú nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀, irú instrument tí wọ́n lò ń bẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà, ẹ àwọn bí àwọn wo wálẹ̀ ń wò ní
nídìí iṣẹ́
nídìí iṣẹ́ yìí pé bí ẹ ti mọ̀ pé kò síbẹ̀ ṣe lè kéré tó yìí, àwọn kan wà tẹ́wọ́n pé mo gan fẹ́ dàbí Ọ̀gbẹ́ni Ayọ̀mídé yìí gan. Àwòrán àwọn wo gan lẹ́yìn gan wò lókè pé mo fẹ́ dàbí ẹni yìí, mo fẹ́ dàbí ẹni yìí?
Mo ní àwọn aṣáájú tó pọ̀ tí mo ń wò. Tí n bá fẹ́ sọ nípa àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ẹni tí mo fẹ́ràn jù lọ dáadáa, ó ní BJ Sax. BJ Sax, Èkó ló wà. Ó jẹ́ is a very ó wà very popular ní Èkó, is a very popular man, ó wà very popular ní Èkó. Then mo dẹ̀ tún ní aṣojú tí mò ń wò ní overseas, kínní ló wà, America. Trump kì í ṣe nǹkan tó ń fọn níbọ̀, nǹkan tó ń fọn ara àwọn fèrè náà ni.
Tó fẹ́ jọ mọ́.
Trumpet ni wọ́n ń pè yẹn. Orúkọ ẹ̀ ní Wynton Marsalis. Mo máa ń follow ẹ̀ dáadáa. Gbogbo nǹkan gbogbo tó bá release new video lẹ́ni, mo máa mọ̀, máa lọ wò ó, máa wo skills gbogbo àrà ọ̀tọ̀ tó bá ṣẹ̀ ṣe lórí ẹ̀. Èmi náà tún fi sí orí irinṣẹ́ yìí, máa fẹ́ máa practice nǹkan tó ń ṣe.
Báwo wá lè ṣe máa ń ríra yín ní tẹ́ bá lọ ṣeré gbà mí, a ò pé ọmọdé bóyá oríṣiríṣi àwọn èèyàn bíi tí náà ló wà níbẹ̀ tó jẹ́ àwọn tó ti lórúkọ lórúkọ tó ti wà níbẹ̀, kó wá ká wá débẹ̀, ká wá máa wò pé Ta leléyìí, báwo ló ṣe máa ń rí?
láàrin àwọn ènìyàn báyìí.
A ṣáà máa wò pé tí máa débì kan báyìí tí mo rí pé àwọn tó wà níbí báyìí wọ́n jù mí lọ, màá ṣáà fi ọkàn kan máa fi gbàdúrà pé Olúwa jọ̀ọ́, má jẹ́ n ṣàṣìṣe bíbáyìí, kán má lọ fojú kékeré pé ṣùgbọ́n ọmọdé gan ni, kò sí nǹkan tó fẹ́ ṣe náà kọjá báyìí, pé kí ṣáà máa ṣe nǹkan tí ò ní jẹ́ kí àwọn èèyàn máa wò pé ọmọ yìí dáadáa ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tá a bá ní ká wo iṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí n bá fẹ́ kọ́ pé mo mọ̀ nífẹ̀ẹ́ sí bí báwọn yẹn ṣe máa ń fọn kínní, tí n bá fẹ́ kọ́, àkọ́kọ́ yóò tó bí oṣù, ọjọ́ àbí ìgbà Àbọ̀dún tí yóò fi yé mi dáadáa, àti wípé ṣé tí n bá tẹ̀ kọ́ tán tí mo ní àwọn mo fẹ́ fi mọ ṣiṣẹ́ ṣe, ǹjẹ́ ó lówó lórí?
àbí ọdún pàápàá.
Ṣé ó jẹ́ nǹkan tí ó jẹ́ iṣẹ́ tí ó tó máa ń mú owó wọlé gidi? Àti pé èyí tí n bá tẹ̀ fẹ́ kọ́, èló ni mo lè fi kọ́?
Ìbéèrè tẹ́ béèrè yẹn ó dára lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe béèrè. Ní àkọ́kọ́, ẹni tó bá fẹ́ kọ́ irinṣẹ́ yìí báyìí nísìn, ó gbọ́dọ̀ ní nǹkan tó ń wò. Kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń bí ó ń ṣiṣẹ́ méjì papọ̀. Instrument yìí jẹ́ nǹkan tó ṣe pé èèyàn gbọ́dọ̀ fún ní àkókò dáadáa. So tí bá kàn sọ fún yín pé bóyá oṣù kan àbí oṣù 2 àbí ọdún kan ẹ ti máa mọ̀, irọ́ ni mò ń pa. Ó depend bẹ́ẹ̀ bá ṣe fi ọkàn yín sí, Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe dáadáa sí.
ọkàn tara sí.
Ẹ lè gbé kínní báyìí within oṣù 2 àbí oṣù 3 kẹ́ ẹ sì máa play dáadáa dé some stages tó yẹ pé ẹ máa play ẹ̀ tó sì máa dára dáadáa. But àwọn míì dẹ̀ wà, ọdún kan, ọdún 2, wọ́n sì lè máa ti lè play orin ẹyọ kan lórí ẹ̀. So ó nílò pẹ̀lú bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ náà, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe iṣẹ́ tán bá fún yín lórí ẹ̀ sí. Then tí ẹ tún béèrè ìbéèrè kan pé èló ni wọ́n máa fi kọ́. Ìyẹn iye tí ó bá wu ẹnì kọ̀ọ̀kan tó bá fẹ́ kọ́ yẹn, iye tó bá wù ló lè pè fún èèyàn láti pé òun fẹ́ kọ́. Irú èmi báyìí sì tí máa fẹ́ sọ fún yín pé báyìí tẹ́ bá fẹ́ kọ́, tẹ́ bá wá bá mi pé ẹ fẹ́ kọ́ irinṣẹ́ yìí, máa kọ́kọ́ béèrè bẹ́ bá ṣe ní ìmọ̀ nípa music in general, pé bóyá orin, bóyá ẹ̀ ń kọrin, bóyá ẹ mọ any instrument kankan play tẹ́lẹ̀. Èmi máa kọ́kọ́ béèrè ìmọ̀ yẹn. So màá dẹ̀ máa test yín, máa test attitude yín, bẹ́ẹ̀ bá ṣe lè tètè grab. So òun ló máa wá depend bí màá ṣe price yín.
Ẹ gbìyànjú ìyẹn náà dáa.
Ó tún kù kan ní inú àwọn ìbéèrè ọ̀hún.
Ó dáa.
Ẹ̀ ni pé tí yẹn bá tẹ̀ wá kọ́ iṣẹ́ ọ̀hún, tí yẹn kọ́ lákọ̀ọ́yanjú, ǹjẹ́ ó jẹ́ iṣẹ́ tó lówó lórí tí ó mú wọlé dáadáa?
Tó lówó lórí.
Ṣe rí irinṣẹ́ yìí báyìí bó ṣe wà yìí, àwọn míì òun ni wọ́n fi ń gbé wọn káàkiri. Mo sọ nípa adarí tí mò ń wò ní Amẹ́ríkà. Tí èèyàn bá fẹ́ ṣe class ẹyọ kan ní online, tó bá fẹ́ ṣe class ẹyọ kan ní online, tẹ́yìn bá fẹ́ register just for like, okay, téèyàn bá fẹ́ ṣe bíi wákàtí kan, ẹ máa ní láti san owó. Owó tẹ́ máa san yẹn ó tó $400. Ìyẹn fún oṣù kan, $400. Wákàtí kan ló dẹ̀ máa lò fún yín ní ọ̀sẹ̀ kan. So ọ̀sẹ̀ 4 báyẹn, ó jẹ́ $400. Ìyẹn wípé class tó ti ń ṣe nìyẹn o. Ká má ti wá sọ pé bóyá wọ́n pè lọ síbi báyìí báyìí, wọ́n pè lọ síbi báyìí báyìí, wọ́n pè lọ síbi báyìí báyìí, ó tún ní owó tó máa gbà. So bẹ́ẹ̀ bá ṣe mọ kíní sí, ó ní owó yín ṣe máa gbéra, ṣe máa gbéra lọ sí. Ó tún wá depend lórí agbègbè tẹ́ bá wà. Agbègbè tẹ́ bá wà, irú Oǹdó yìí báyìí sìn, irú jẹ́ ń fi Oǹdó ṣàpẹẹrẹ, téèyàn bá wà ní Téèyàn bá wà ní ìlú Oǹdó, tó bá ní ó fẹ́ fi sax máa fi jẹun dó, àwọn míì fi ń jẹun dáadáa tó yẹ pé wọ́n máa lọ káàkiri bọ̀.
Tẹ́ wà gan.
Àwọn ìlú kọ̀ọ̀kan wà tó ṣe pé wọn ò fi gbogbo ara gba ti àwọn irinṣẹ́ báyìí. So ó depend lórí agbègbè téèyàn bá wà. Téèyàn bá wà l'Ékòó, téèyàn bá wà ní Port Harcourt, Abuja, irú àwọn báyẹn, èèyàn má ti máa rí bí ọwọ́ mú bẹ́yẹn dáadáa.
Ṣé yẹn ò wá dàbí ìdojúkọ àbí nǹkan ìbànújẹ́ fún yín pé ìlú Oǹdó tí mo wà yìí pàápàá kò mú ìwúrí wá lórí iṣẹ́ yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn. Àfaratì náà ní títà fi kúrò níbẹ̀. Tá bá kúrò mẹ́ẹ̀, tá bá dẹ̀ mọ èèyàn, àwọn èèyàn tá bá ń bá pàdé ní gbogbo ibi tá bá ń lọ, tá bá ń ríṣẹ́ ọwọ́ wa bẹ́ẹ̀, tá bá ti ń pè wá káàkiri, àwọn èèyàn á máa mọ̀. Ìgbà míì lè wà tó yẹ pé àwọn míì máa wà ní, wọ́n lè máa wà níbi tí ò dáa tó yẹ pé wọn ò fancy bọ̀. Àwọn tó bá wà ní abroad, other places like Èkó, wọ́n á máa pe àwọn tó wà ní ibi tí ò dáa yẹn, tó yẹ pé àwọn míì tó wà ní ìlú Èkó yẹn gan fúnra wọn, wọ́n lè máa pè wọ́n. Iṣẹ́ ọwọ́ ni, iṣẹ́ ọwọ́ èèyàn òun ló ń gbé ni lọ síbi tó yẹn.
Orúkọ wo wá lẹ̀ ń jẹ́ ní ẹnu iṣẹ́ yìí? Bí ẹ dárúkọ àwọn kan lẹ́ẹ̀kan bíi J Sax, kí lorúkọ tiyín?
Bí ìnagijẹ.
Nickname tèmi ni Key AY. Key AY òun lèmi ń jẹ́.
KAY.
Níbo lẹ wá fẹ́ kí AY ní ọdún 5 sígbà tàwa yìí? Báwo lẹ ṣe fẹ́ kí AY ṣe jẹ́?
Ìbéèrè tẹ béèrè yẹn, Ó ní ọdún 5 sísìn, mo mọ̀ pé Ọlọ́run á ti gbàkóso lórí ayé mi, èmi náà ti wà ní àwọn ibi tó bá yẹ kí n wà. Ọlọ́run nìkan ló lè sọ bí èèyàn bá ṣe máa Bó ṣe wà nìyẹn.
Gà sí. Tọ́, ẹ ṣeun. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan nígbà tí a bẹ̀rẹ̀, ẹ tún sọ láàrin ẹ wípé kíkọ́ iṣẹ́ yìí òun ni ó mú yín tún tẹ̀síwájú nínú ẹ̀ ní ilé ìwé tí ẹ fi lọ kọ́ iṣẹ́ orin tẹ́ ń kọ́ lọ́wọ́. Ẹni tí mo wá fẹ́ béèrè ni pé tí tẹ́ bá tiẹ̀ wá parí ilé ẹ̀kọ́ ọ̀hún náà, ǹjẹ́ ṣé orin ẹ fẹ́ mú papọ̀ ni àbí fèrè yìí nìkan òun lẹ fẹ́ yàn láàyò, àbí ẹ fẹ́ mọ kọrin náà pẹ̀lú?
Nìkan lẹ fẹ́ máa
Àwọn pé àwọn music ó pín sí ọ̀nà oríṣiríṣi. So ọ̀nà tèmi fẹ́ yàn ni pé màá lọ sí studio production, àwọn tó máa ń ṣe orin jáde, tó máa ń bá àwọn èèyàn record. So bẹ́ẹ̀ màá dẹ̀ combine papọ̀ mọ́ iṣẹ́ saxophone yìí báyìí, màá máa play káàkiri. So mo lè máa fi studio yẹn ṣe bí office. So ìyẹn ni màá máa fi ṣe bí office. Tá bá ti pè mí fún show, màá gbé lè náà lọ, màá lọ bá wọn play. So mo ṣe fẹ́ jẹ́ kó ṣe rí nìyẹn.
Àbó orí ọ̀nà kan ò wọjà.
Ọ̀nà kan ò wọjà, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ro mẹ́ta méjì pọ̀ pé yóò di odidi tá a bá ṣe báyìí, ká tún ṣe báyìí. Ó dáa.
Ó dáa, ká tó di pé a parí ètò, a fẹ́ kẹ́ ẹ dá wa lára yá díẹ̀ ká tó
Yóò tiẹ̀ ní àwọn tí wọ́n ti ń gbà lérò pé mo fẹ́ kọ́ iṣẹ́ yìí, àmọ́ bóyá ìdíwọ́ kan, irú èyí tí wọ́n kọ́ náà wọ́n kojú láti ọ̀dọ̀ òbí.
Kojú, bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn wo lẹ ní láti gba àwọn tí àwọn náà ń bọ̀ lẹ́yìn bí wọ́n ní lọ́kàn láti kọ́ irú iṣẹ́ yìí?
Ìmọ̀ràn tí mo máa gba àwọn ará ilé tó bá fẹ́ kọ́ iṣẹ́ yìí ni pé gbogbo iṣẹ́ ló ní ìdojúkọ tiẹ̀. Gbogbo iṣẹ́ ló ní ìdojúkọ tiẹ̀. So kì í ṣe pé bí à ń torí pé tí ọ̀gá tó bá ń kọ́ wa, tó bá fún wa níṣẹ́ ṣe, pé bí èèyàn ò get iṣẹ́ yẹn, pé kéèyàn wá gbé patì pé, "Ah, ó ti sú mi jọ." Ìgbà téèyàn ti ń ṣe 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 tí ò ṣe. So ó máa ń súyàn. Àwọn ọ̀gá téèyàn gan bá sọ̀rọ̀ yẹn, téèyàn bá béèrè lọ́wọ́ wọn nǹkan táwọn náà ti gbà kọjá, tán ti là kọjá, àwọn náà ti máa ní nǹkan tó tí wọ́n ti là kọjá. So gbogbo nǹkan ló ní ìdojúkọ tiẹ̀. Mo fẹ́ jẹ́ kí kán má fi torí pé bí àwọn ò get kankan kán wá filẹ̀. Gbogbo iṣẹ́ ló ní ìdojúkọ tiẹ̀. Nǹkan tán bá ìmọ̀ tán bá fi sí, wọ́n bá ṣe ṣe sí ni wọ́n ṣe máa mọ̀.
Tọ́, ẹ ṣeun. Àwọn náà ń gbọ́. Tọ́, o fẹ́ kán tó dá wa lára yá.
Bẹ́ẹ̀ ni o, ká bẹ́ẹ̀ ni.
Tọ́, dá àwọn aládé lára yá.
kékeré
Ẹ jẹ́ kí n play orin bíi orin ìjọsìn.
Ẹ ṣeun, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣe ní ṣe kan kó má ẹ mọ̀ pé èmi jẹ́ ẹlẹ́sìn ìgbàgbọ́ lèmi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n
Ó yé mi, ó yé yín, ètò ẹ̀ṣẹ̀ pé Amazing Grace. Àwọn dẹ̀ ẹlẹ́sìn kejì ni wọ́n ṣe é fi pé bóyá kẹ́ ẹ ṣe tẹ́ máa ń ṣe fún wọn lágbo.
Àwọn ará ilé tiẹ̀ ń béèrè pé kán tún fún àwọn lẹ́yọ̀kan sí.
kán tún ṣe sí Kó má dà ń pé àwa yọ wọ́n sọ́tọ̀. Àbí ọkọ̀ ẹ balẹ̀ báyìí.
Ah, Ó ń wọ̀ mí lára.
Bẹ́ẹ̀ ni, àwọn mi pàápàá kọ́ máa ṣe lọ, àmọ́
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn aráalé gan-an, àwọn náà ti gbádùn àwo méjèèjì tí ẹ fún wọn. A lérò pé tá a bá tún gbé yín wá lọ́jọ́ míì pé tán ó yá ọ̀rẹ́ tó wá ṣeré fáwọn aráalé o, ṣé ẹ jẹ́ wa?
Bẹ́ẹ̀ni.
Tọ́, ẹ ṣeun púpọ̀.
Ṣeun, Ṣeun.
Ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti rí, ẹ̀yin náà ti ìgbà tá a kọ́kọ́ mú wọn dé, ẹ̀yin aráalé ń bèèrè ṣé wọ́n wá ní fún wa ní kíní ni wọ́n kọ́kọ́ fún yín ní díẹ̀ níbẹ̀rẹ̀. Ẹ̀yin náà ti rí, ẹ ti rí gbìngbìngbìn rẹ̀ báyìí ní ilé ìtàn fún yín. A lérò pé ẹ ti gbádùn rẹ̀. Ẹ tó bá tún rí bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní abala yìí kan, bí àtúnṣe máa gbé àwọn òṣèré míì wá, yálà bóyá òṣèré ìtàgé ni o, orin kíkọ ni o, àbírú iṣẹ́ báyìí, Àdàbí adẹ́rìn-pani ni, gbogbo ẹ̀ òun náà la mọ̀ mú wá fún yín.
àwọn adẹ́rìnpani.
Bí a ṣe mọ̀ sin àwọn àlejò wa jáde fún ti òní, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá ní abala agbo àwọn amúlùúdùn.